Fẹjọ́ mi sùn yá yín. Ẹ má fẹjọ́ mi sùn yá yín. Ìyá yín kì í gbẹ̀bẹ̀ o. Ìyá yín kì í gbẹ̀bẹ̀. Ẹ má fẹjọ́ mi sùn yá yín. Torí ẹ̀fọ́ ló níyà ṣe kú o. Torí ẹ̀fọ́ ló níyà ṣe kú. Ìyá oníjọgbọ́n màmá rẹ̀. Ìyá oníjọgbọ́n màmá rẹ̀. Torí ẹ̀fọ́ ló níyà ṣe kú. Torí ẹ̀fọ́ ló níyà ṣe kú. Torí ẹ̀fọ́ ló níyà ṣe kú. Ìyá oníjọgbọ́n màmá rẹ̀. Ìyá oníjọgbọ́n màmá rẹ̀. Torí ẹ̀fọ́ ló níyà ṣe kú.
Bí owó ò bá sí kí là bá fi dáṣà, bí àṣà ò bá sí èmi là bá fowó dá. Abẹ ló ṣẹnu sí wíní, abẹ ń kọni, abẹ ń kọni. Olóbèlèjé ò ṣèjì pẹ́kùn. Adífá fún èrè. Níjọ́ títí ń kólé lọ́jà lọ́jà, níjọ́ títí ń kólé lọ́ba lọ́ba. Ó wá fẹ́ lọ kólé bá mi Àgbọnnìrègún bá ara lẹ́sìn ọlọ́yọ́. Ọlọ́jà ẹbọra ègbè lẹ́ni ẹni èèyàn yín mú sí. Wọ́n ní kí bá mi sákàlẹ̀ ẹbọ ni kó wá ṣe. Èrè òun ní ń kólé ládéládé, tí ń kólé lọ́jà lọ́jà, tí ń kólé lọ́ba lọ́ba. Ó lọlé alára ó kó alára, ó lọlé ajérò ó kó ajérò, ó lọlé ọwọ́ ọ̀ràngún àga ó kó ọwọ́ ọ̀ràngún àga. Ọ̀rúnmìlà ní ìròyìn yìí wá kàn bá ń lé pé èrè yìí mọ̀ ń bọ̀ wá kan òun. Ó kólé ládéládé, ó kólé lọ́balọ́ba, ó kólé ládéládé, ó kólé lóyèlóyè, ó kólé lọ́balọ́ba. Èrè yìí ò kó òun ni Ọ̀rúnmìlà mọ̀ ń dá fásì. Gbogbo iṣẹ́ tóun ti ń ṣe, gbogbo wàhálà tóun ti ń ṣe látijọ́ yìí, èrè yìí ò wá dé, yóò wá jẹ òun ná. Ọ̀rúnmìlà bá mú ọ̀kan, ó fi kéjì, ó di ẹ̀ta. Bàbá mi gbé fa rẹ̀ sánlẹ̀. Àbéèrè ẹ̀yìn, èrè tí ń kó wọn kiri yìí, èrè yìí ò wá jẹ òun ná. Òun lòun ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni kò kóun bí ti ń kó ládéládé, tí ń kó lọ́jà lọ́jà, tí ń kó lọ́balọ́ba. Wọ́n ní kí Ọ̀rúnmìlà kí bàbá mi kó rúbọ.
Padà! Àwa ò ní ẹbọ kankan rù, bẹ́ẹ̀ ni ikú kankan ò sì ní wàá pa. Mo tanná ọlà, mo pa tíbí o. Mo tanná ọlà, mo pa tíbí. Èmi tanná ọlà, ikú ò ní pa mí. Mo tanná ọlà, mo pa tíbí. Bàbá Ifálérè, ṣebí Ifá ìjì ogbè lẹ́dá?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ẹ wá bá mi lọ sódì méjì. Ifá kan sọ nínú òdì méjì. Ẹ ò rọ́nà tí Ifá gbà tó pé jẹ́ bẹ́ẹ̀ bí? Ifá ní idẹ ní gidi ní taná ọlá, òdìrìgìdì ní taná ọlá kálẹ̀. Adíáfò sálọ̀ sẹ̀rẹ̀mọ̀gbè. Ìjọ tí babaláwo taná ọlá la tẹ̀ pẹ́. Olówó mo taná ọlá mo pa tíbí. Ijó ní ń jó, ayọ̀ ní ń yọ̀. Ni babaláwo ń yin Ifá. Ní Ifá wá yin Olódùmarè ọba Ọlọ́run. Ló pé mo taná ọlá, mo pa tíbí o. Mo taná ọlá, mo pa tíbí. Èmi taná ọlá, ikú ò ní pa mí. Mo taná ọlá, mo pa tíbí.
Àtọ̀nà ọ̀la apá tíbí o. Àtọ̀nà ọ̀la apá tíbí.
Àwa
Àtọ̀nà ọ̀la ikú ò ní pa wá. Àtọ̀nà ọ̀la apá tíbí.
Ládùnní,
Kí ló dé tó ṣe báyìí fún wa? Kí ló dé tó ṣe báyìí fún wa? Kí ló dé tó ṣe báyìí fún wa?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ládùn ni, Ládùn ti fokùn só.
Ọlọ́run gbà á lọ́wọ́ ikú ọ̀wọ̀ọ̀wọ́. Tinú ọ̀nà ìwọ náà kú sínú odò.
Ifá ní ká rúbọ ká má bàa kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ mọ́. Kí ló dé tá a rúbọ?
Àwa ò ní ẹbọ kankan rù, bẹ́ẹ̀ ni ikú kankan ò sì ní wá pa.
Ikú kankan ò ní wá pa bíi ti bó o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Àwọn eléyìí ńkọ́? Ó ti dèèyàn mẹ́fà nínú ẹgbẹ́ wa tó máa ti kú báyìí.
Ẹni kú, ikú kan ni. Ẹnì kankan ò ní gba ọjọ́ ọlọ́jọ́ lọ.
Mọ́yádé, agídí pa ọ́ kú. Lónìí, agídí ẹ̀ ó sì pa ọ́. Lónìí, ìwọ náà ó tọ̀kú wò.
Ah, yeah. Ikú dóró, ikú mẹ́ni rè lọ. Kí ìdè, kí ìpààyàn lè kú èèpà lè pa wọ́n.
Hello? Oh, ẹ ṣé ma, yes ma. Ẹni ni. Ṣé ń bọ̀? Oh, ó dẹ̀ máa dùn mí gan-an. Kò sí wàhálà. Tá bá bímọ ẹ máa wá sí kò mọ̀ wá. Ẹ ṣé ma, thank you ma. Ó dàbọ̀, yes ma.
I'm so happy to see you. I'm super happy to see you. Make wedding me. What is it? The airport, Maria, me see if I'm in the wedding. I left everything I was doing and I came straight here. So much our wedding here.
You look so beautiful.
Thank you. I'm so happy. Thank you. Wait, wait, wait. Who is the lucky guy? Is it the same guy tó ń ṣiṣẹ́ ní ilé epo the other time?
Uncle. Lecturer lele.
Okay.
Wọ́n wí sẹ́nẹ̀ sí Federal College of Education ní Òṣèlè l'Abẹ́òkúta. After service ẹ̀, níbẹ̀ ló tún lecture, ibẹ̀ dẹ̀ láti pàdé ara wa.
Oh, that's so beautiful. You look so wonderful.
In fact, I'm so happy to have you here.
I am super glad to see you. Okay, you, oh, what is it? Listen up. Are you okay?
Ó dà pé wọn ò tí ì di jù báyìí.
Pẹ̀lẹ́. Ó yá, jẹ́ kó bẹ́ẹ̀ get to me. Call someone to get her water.
Rónkẹ́.
Yeah, call someone to Pẹ̀lẹ́.
Rónkẹ́. Rónkẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ayọ̀míkún.
Rónkẹ́. Rónkẹ́.
Kí ló fi kún Ayọ̀míkún?
Mi ò fi kankan kan. Bí mo ṣe wọlé, I gave her a hug, then I then sọ̀rọ̀.
Don't give me that trash. A rí àwọn chemical substances nínú mọ́tò ẹ̀ tó lómi àti ti powder. And I am sure pé nínú ẹ̀ ló fi gas ẹ̀ pa.
Chemicals tí mo gbé wá láti Canada ni. Samples ọjà mi lásán dẹ̀ ni wọ́n. Business tí mo wá ṣe Nàìjíríà ni mo kó wọn wá fún.
Look here, woman. The earlier you start talking, the better for you. Ó dàbí pé o fẹ́ sùn pa sínú custody wa because if you do not confess now, o máa pẹ́ gan bí. You are the prime suspect.
But that is not right.
Oh.
You see, nǹkan tó máa ń sọ nípa Nàìjíríà nìyẹn o. Where I come from, it doesn't work that way.
I am not interested in how it works where you come from. I need you to start talking.
What do you want me to say?
The truth.
I've told you the truth. Mi ò ṣe nǹkan kan fún.
Kí ni nǹkan tí wọ́n rò nípa suspect tó wà ní custody yẹn?
She sounds very convincing.
Really?
Yeah. From my experience, tí n bá rí suspect tó ń parọ́, mo máa mọ̀. And 9 out of 10 cases, mo máa ń correct. But this particular suspect is convincing. Mi ò rò pé mò ń pẹ́. Àfi tó bá dẹ̀ jẹ́ pé best actress ló fi rí role yẹn play perfectly well.
Lọ́rọ̀ kan ṣá, mo feel pé òun kọ́ ló pa Ayọ̀míkún.
Based on my deductions, I would say òun kọ́ ló ṣiṣẹ́ yẹn.
All right, sir. I will attend to it right now, sir. Yeah, right away, sir.
9 out of 10. 9 out of 10. 9 out of 10. 9. 9. Okay, 10, 9, 9 out of 10. 9 out of 10. 9 out of 10.
Kí ló rò?
Mo rò pé 9 out of 10 times tí convictions ẹ fi right yẹn, the only one time tó fi wrong, mo feel pé ó yẹ ká ṣe thorough investigation lórí ẹ̀. You know what? I have an idea. But first, ṣé o ti rí report autopsy yẹn?
Yes, I have it here.
Ṣé o ti wò?
Here. There is no case of gassing.
Are you being real? So, you mean she died of untreated case of asthma?
I'm equally surprised.
Okay, it's fine. You can keep this back. Just keep it like that. Let's go. Thank you.
Yeah, thank you.
This is injustice. I mean, this is unacceptable. You've kept me here for 24 hours. There is no way in the world this is done. All I need right now is an access to my phone. Let me call my lawyer. Kí n pe lawyer mi. It's not right.
We are sorry. We are really and truly sorry. We have done our investigation. And then report autopsy ẹ jẹ́ kó yé wa wípé ó kú due to the case of untreated asthma. Àwa dig further into our medical history. Ó dẹ̀ fi ṣe àfihàn wípé a few weeks ago ló ń gan fúnra ẹ̀ ṣe mọ̀ pé òun ní asthma. Ó lọ sí hospital. Wọ́n dẹ̀ fún lóògùn tó máa máa lọ. But kò lóògùn yẹn. Òun ló fà á tó fi dolóògbé. But nevertheless, on behalf of the entire police force, we are sorry.
Just like that. Now I'm asking you just like that. After keeping me here for 24 hours, you're telling me to go just like that? It's not acceptable. There is no way in the world this is done. Ẹ̀dẹ̀ pé ẹni tó kú was my friend. If not, mo bá sue yín. So, mister, can I go now? You still want me here with you? No, I'm asking you, do you still want me here with you? Can I go to my house?
You can go.
Thank you. And where are my things? Where are my jewelries? Where are my things? Where are my things?
Meet them at the counter, please.
Rubbish. Eh? Àwọn wèrè, àwọn idiot. Eh? Mi ò understand. Táwọn ọlọ́pàá Nàìjíríà ṣe máa máa wùwà báyìí. Eh? For the past 24 hours, not dey tell me say ibà ọwọ́ adé ibà sọ make má bínú. Who does that? Bọ́lá tí ń ṣe rẹ̀. Eh?
If not for my friend, mi ò bá sue idiot yín kúrò.
Madam, calm down.
You can imagine. For the past 24 hours, láti gbé mi lẹ́sìn ibà yìí náà tó ń torture mi. Àwọn adé ibà yìí sọ make má bínú, ibo ló ti ń ṣe rẹ̀. Tó yẹn ṣe investigation làwọn ṣe investigation yẹn. Wọ́n lọ sí civilized countries kọ́ wọn tó yẹn ṣe investigation bẹ́ẹ̀. Àbí tó bá torture yàn débi tí tó lápẹ̀rẹ̀ ẹni yẹn gan nípa nǹkan tí ò ṣe wọ́n rẹ̀ under duress.
Calm down, madam. I know how you feel. Tí n bá sọ fún yín pé for the past 3 days not to detain mi síbẹ̀, ṣé máa believe?
That is bad.
Wọ́n gba fóònù lọ́wọ́ mi. I couldn't even call nobody, not even my wife.
Can imagine. Too bad. If not for my friend, mi bá sùn wọn ni.
Ẹ má má ṣe yọnu, ẹ má yọra yín lẹ́nu jàre. Ibo lẹ park sí?
Wọ́n jẹ́ kí n gbé mọ́tò mo filẹ̀ sí point of arrest ní pé tí bá dẹ̀ ti kúrò níbi báyìí pé màá gbé later.
Really?
Yeah.
Wọ́n arrest èmi tí mọ́tò tí mọ́tò ni.
You can imagine.
Mọ́tò mi náà park sọ̀kan.
Ah, she's very bad. It's unfair.
Ẹ̀wọ̀n mi ò tiẹ̀ rí ìyàwó pé mi ò rí anybody pé fóònù wọn gba fóònù lọ́wọ́ mi. Ṣé mo lè drop yín síbi tí a bá ń lọ?
Ah, I will be glad. I will be very, very grateful.
Ah, no problem.
Thank you very much.
Ẹ má worry.
Eh? Rubbish people. For the past 24 hours. Mo bí tó ti rò pé wọ́n ti ṣe rẹ̀.
It's all right.
I will have sued them.
Ẹ má bínú.
Thank you so much.
You're welcome. Ah, lẹ́ẹ̀kan sí, ẹ má bínú.
No, mi ò máa bínú mọ́.
Ẹ̀rí kò kí n ṣe gbogbo àwọn ọlọ́pàá Nàìjíríà lórí bẹ́ẹ̀ yẹn o. So màá rọ̀ yín kẹ́ má jẹ́ kí yẹn change mind yín from setting up your business here in Nigeria. Kàn pé àwọn ọlọ́pàá díẹ̀ díẹ̀ kan ló fẹ́ máa bá àwọn tó kù jẹ́. You get?
Èmi náà mọ̀, bad eggs àárín wọn ló ń kó dọ̀tí bá wọn tó kù tí wọ́n mọṣẹ́ wọn bí iṣẹ́. I know that.
You get it.
Yeah, I know.
You get it.
I know. And once again, thank you so very much. I really appreciate. Thank you.
You're most welcome. You know.
Thank you.
Yep.
Uh-uh, ẹ ti ń lọ nìyẹn ni.
Ẹ now.
No, you can't go like that. Come upstairs, let me entertain you before you leave.
Oh, really?
Yes, I would love that.
Ẹ má má ṣe yọnu.
Please don't say no.
Okay.
Thank you. Please, make yourself comfortable.
Uh-huh.
Yeah.
Kí ló dé tó ṣe wá jẹ́ hotel lẹ dé sí?
Oh, mo kàn wá cautious ni pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́ nípa Naija.
Ọ̀ kí làwọn nǹkan tẹ gbọ́n pa Naija o? Ẹ má dá àwọn èèyàn lóhùn. Kò sí nǹkan tó ṣe Naija o. Naija dùn. Òun kọ́ lẹ dé sí Naija tí everything wà peaceful yìí. Ẹ̀yin ará ọ̀hún, gbogbo yẹn máa bọ̀ nílé. Ilé làbọ̀ sí mi oko.
I said, well, thank you. That aside, what would you like to take?
Anything tó bá tutù máa wà perfect.
All right, good.
Yes.
A minute, please. Yeah, please. Màá need juice pẹ̀lú omi tó tutù, please. All right, thank you. Hope you're fine.
Yeah, I'm good.
Yeah.
Thank you.
Okay, please, you give me a minute and I'll be with you shortly.
Okay.
Yep. And by all means, please, make yourself comfortable.
Yeah, I will.
Yeah, thank you.
Are you okay?
Yeah.
All right. All right. And have they brought the juice?
Not yet.
Why not? Well, they should be on their way.
Yeah. Sister.
Yeah.
I have to leave now.
Oh, so soon?
You can imagine pé láti ìjẹta, ìyàwó mi ò mọ ibi tí mo wà.
Oh, that's bad.
I mean, báwo lẹ kàn ṣe máa dédé léyàn mú ní títì pé torí pé mi ò ní ID card lọ́wọ́ o, ẹ kàn conclude pé yahoo guy ni mí. Who does that?
I understand. Thank you so much. Ṣé Nàìjíríà tẹ̀lé wọn pé ká padà wá sílé lè?
Ẹ wo, mi lè parọ́ fún yín, kò sí nǹkan tó ṣe Naija. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín rẹ̀ lórí. Àmọ́ kàn jẹ́ pé kò sí bójú ọ̀run ṣe fẹ́ funfun tó ká má rí dúdú kankan bẹ́ẹ̀.
True.
All right, I'll see you some other time.
All right. Thanks so much. Thanks for the ride.
You're welcome.
I really appreciate it.
You're welcome.
All right.
All right.
Yeah.
Yeah.
Take care of you. Ah, where did I put this?
Ọlọ́pàá, ẹ ti dé.
Ẹ níbo lẹni ẹ wà?
Ó wà lókè, ó wà lókè ìjọ o.
Ẹyà.
Ọlọ́run o.
Yé! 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 Ẹ kí ló ṣẹlẹ̀?
Yes. Yé! Yé! Yé!
Oh goodness.
Yé! Yé!
Ẹ ti mess up gbogbo evidence now. Báwo lè ṣe máa gbé òkú kúrò níbi tó kú sí?
Ọlọ́pàá ṣe tún bẹ̀rẹ̀. Èèyàn ń gara ẹ̀. So òkè ká fílẹ̀ síbẹ̀ àbí kó gbẹ síbẹ̀ nǹkan tẹ́ fẹ́ nìyẹn.
What are you talking about? Gbogbo ilẹ̀ lẹ́sìn rìn jágbajàgba yìí now. Àbí kí lẹ̀ ń sọ tó dùn lẹ́nu yín?
Ṣó máa jí?
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ta lọkọ ẹ àbí àbúrò àbí ẹni tá lè bá sọ̀rọ̀?
Èmi ọkọ ẹ̀ rí. Ṣó máa jí? Èmi lọ́kọ ẹ̀.
Oh, ẹ̀yin lọkọ ẹ̀.
Èmi lọ́kọ ẹ̀. Ṣó máa jí?
Ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀, excuse us.
Ṣó máa jí? Ṣó máa jí o?
Ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀, excuse us.
Ṣó máa jí?
Please.
Èèyàn ń gara ẹ̀ ká filẹ̀ ṣé kó gbẹ síbẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, excuse us, ẹ jọ̀ọ́. Please, can you excuse us? Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ̀yin àti ìyàwó yín ṣé ẹ níjà àti tẹ́lẹ̀ ni?
Ìjẹ́wẹ̀. Èmi àti àjà. Èmi àti àjà yìí láti ìgbà tá a ti fẹ́ra wa. Ìjà bá wo?
Kí ló wá ló ṣẹlẹ̀?
Kí ló kò sùn tó ṣẹlẹ̀? Ṣé pé àárọ̀ yìí ó ti ń sọ fún mi láti ìjẹta pé òun ká tiẹ̀ kókó ládùúgbò yìí, ká kókó lè pé ilé ìwé ariwo ti pọ̀ jù, wọ́n máa ń pariwo torí ó máa ń kọ script fáwọn onífíìmù. Wọ́n á ní pé tó bá ti kọ script, ó máa máa pariwo, ó máa ń disturb òun pé ká kó kúrò nílé. Ó tiẹ̀ ní script kan tó ń kọ lọ́wọ́lọ́wọ́, ìyẹn mo fi lẹ̀ tó ń kọ. Script eléyìí tó ń kọ gan ó yàtọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ń kọ script, orí ló ti máa ń kọ. Ṣùgbọ́n eléyìí ó gbéwèé kan sẹ́gbẹ̀ẹ́, ó ń kàwé kan, ó tún wá ń kọ script. Ohun tó ṣẹlẹ̀ láàárọ̀ ni mo dẹ̀ jáde.
Ẹ kí lorúkọ ìwé náà?
Mi mọ̀rúkọ ẹ̀, ìwé yìí ló ń kà, ìwé tó ń kà rè.
Okay.
Ìwé yìí ni, ìwé tó ń kà rè, ìwé tó ń kà rè o, ìwé tó ń kà rè o, ìwé tó ń kà rè o, taste. Òun ni
Taste of Death.
ọkọ̀ dẹ́ẹ̀tì sí. Mo rí dẹ́ẹ̀tì wà mẹ́rin, wọ́n á tó kọ dẹ́ẹ̀tì o.
Abiodun Jimoh.
Ewé àkókò rèé o. Ìmọ̀ bí ewé àkókò ṣe délé mi. Ìṣàwò mi ò jọba. Ewé àkókò.
Just come and pick this one.
Ewé àkókò script tó ń kọ rèé.
Oh.
Script tó kọ, ó wò ó nínú ìwé dẹ́ẹ̀tì yìí, ó kọ script, ó máa ń kọ script fáwọn onífíìmù. Ìmọ̀ àmọ́ bí lè ṣe wá ní dẹ́ẹ̀tì nínú àti ewé àkókò. Kò yé mi, kò yé mi. Kó wá tó lọ kọ̀wé dẹ́ẹ̀tì àti ewé àkókò kò yé mi.
Hello? Oh, okay. Okay. Please hold on for him. Okay.
Hello?
Hello? Yeah, hi. Really? Ah, what? Okay. Màá wá sábẹ́òkúta, màá wá sábẹ́òkúta nìyẹn. Ó ṣé. All right.
Kí ló ṣẹlẹ̀?
Beatrice, wọ́n ní ẹnìkan pokùnso lábẹ́òkúta. Ó dẹ̀ ní wọ́n tún rí ewé àkókò níbẹ̀. Yeah. So it might be coincidence, it might be connected. But the same ewé àkókò yìí ni wọ́n bá níbi tí Ayọ̀míkún kú sí. May be a coincidence and might be connected. But gbogbo wa la mọ̀ wípé àwọn babaláwo, yeah, àwọn babaláwo ló máa ń lo ewé àkókò. So I'm beginning to think, could it be a sign of an occultic group they all belong to?
No, I don't think so. Torí Abẹ́òkúta ni location case tí a ṣe gbọ́ yìí wá. And Abẹ́òkúta jìnnà síkò. So I don't think the two cases are related.
Okay. Beatrice, ṣó possible ká jọ dé Abẹ́òkúta?
Oh, why not? Kí léegun mi ń ṣe tí ò fàárọ̀ jù?
My submission, Ayọ̀míkún was killed. We found the leaf there. A rí ìwé yẹn níbẹ̀. A rí ìwé àkókò. And now somebody pokùnso again. The same leaf tó wà níbẹ̀. Tí wọ́n bí. Something is fishy. Something is actually fishy.
Ọ̀tá fà sókè,
You know what? Let's go.
oyi dóborí.
Mi ò ní gbà. A ní mi ò ní gbà sẹ́. Ìyàwó mi tí mo mú débi báyìí tí ò sí nǹkan tó ṣe. Ìyàwó mi tí mo mú débi tí ò sí nǹkan tó ṣe kókó bímọ tán.
Ẹ calm down, sir. Ẹ uncle, ẹ calm down.
Mi ò lè calm down. Mi ò lè calm down. Ah, ewé àkókò ní hospital bed. Ah, láì ṣe paracetamol àbí vitamin C. Ah, mi ò lè relax rárá.
Sir, sir.
Ah, má sá mi. In fact, wọ́n máa sá kẹ́ ni. In fact, ṣé nǹkan tí màá ṣe gbogbo yín pátápátá.
Ẹ calm down, ẹ má bínú, sir. Ẹ wò, hospital lẹ wà, ẹ ń disturb àwọn tó.
Ee, gbogbo yín pátápátá màá make sure pé mo sì yín dé bèbè wọn.
Sir, sir.
Tẹ́ ò bá provide ìyàwó mi alive.
Calm down, sir.
Wo ẹ má ẹ be careful, be careful.
Hospital lẹ wà, ẹ ń disturb àwọn tó. Sir, sir. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, sir, sir, ẹ ní sùúrù, sir, ẹ ní sùúrù, sir.
Ikú dóró, ikú mẹ́ni rè lọ.
Mo ti rí ìwé yìí rí. I am very familiar with the title. A Taste of Death, A Taste of Death, A Taste of Death.
It's a literature book tí wọ́n kà ní school. Ó ṣeé ṣe kó ti come across ẹ̀ rí. Lady Bímbọ́ Ṣónáìkè ló ń try láti adapt ẹ̀ sí Yorùbá tó pe title ẹ̀ ní Tọ́kúwò kó tó pokùnso.
But ṣé ìwọ ti wá kà á rí?
Mi ò ń ka ìwé. Newspaper gan, tagídí tagídí máa fi ń ka headlines ẹ̀.
Oh, all right, all right. All that aside, the show possible go release ìwé pẹ̀lú manuscript fún wa ká mú lọ sí Èkó.
No problem. But if there is any correlation pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ah, ṣe.
Kò sí wàhálà. Oh, just give me a call tó bá yẹ jẹ́.
Yes, I remember. Mo rántí ibi tí mo ti rí ìwé yìí. Ọ̀dọ̀ Lady Ayọ̀míkún tó kú lọ́jọ́ wedding ẹ̀ yẹn. Ilé ẹ̀ láti rí. Ìgbà tó kú tó tà ń search ilé ẹ̀, a bá ìwé Taste of Death yìí nínú library.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, it's a popular book tí everybody ń kà. Ìgbà tí mo wà ní secondary school, àwa náà kà.
So, Taste of Death.
Excuse me. Hello? Yeah, hello? Irọ́ ni o. Ah, ewé àkókò again? Okay, ṣé mo ṣẹlẹ̀ yẹn? À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. Yeah, thank you.
Ẹ gòkè, kí ló tún ṣẹlẹ̀?
We have to be on our way to Lagos, like right now, right now.
Ẹni sùn, mo ń gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ pa ewé àkókò. Kí ló ṣe ewé àkókò?
Ẹnìkan ni wọ́n ló kú ní hospital. Wọ́n dẹ̀ bá ewé àkókò tó pọ̀ lórí bẹ́ẹ̀dẹ̀ níbi tó ti ń rọbí.
Báwo ni ewé àkókò ṣe dé hospital?
Anyway, thank you, Kingsley. Thank you. Thank you so much.
Just give me a call.
All right, thank you, thank you.
Ṣẹ́rí side yìí láti discover complications yẹn.
Okay. Oh.
But anatomically, kò yẹ kó lè sí ikú woman yẹn. Oh.
Oh, welcome.
Yeah, thank you.
So, Alpha, ṣé màá yẹn ti calm down?
I mean, anytime we get our boys on to arrest them to the station.
Okay, good.
There's no time for.
Yeah.
Ẹ arrest ẹ.
Of course.
Ẹ bá ti máa arrest máa yẹn.
Why?
Ẹni tí ìyàwó ẹ ṣẹ̀ṣẹ̀ kú tẹ́ tún arrest. Bí wàá pẹ́ kò fìyà jẹ aláìṣẹ̀ lásán ni.
Bó ṣe yẹ ká ṣe nìyẹn. Yeah, although ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú nínú, but gbogbo bí màá yẹn ṣe ń pariwo tó ń dàbí bàírú is not the best thing. It's not helping us in our investigation. It has to be done properly.
And then moreover, doctor, mo ní question kan tí mo fẹ́ béèrè.
Okay.
Ẹ jọ̀ọ́, báwo ni ewé àkókò ṣe dé inú hospital wa? How?
Kàyéfì ńlá kan tí mo lérò pé ẹ̀yin agbófinró máa lè ràn wá lọ́wọ́ láti bá a rójútùú sí nìyẹn.
Inspector Goke. Ǹjẹ́ ó ṣeé ṣe gẹ́gẹ́ bó ṣe sọ tẹ́lẹ̀ pé gbogbo àwọn ọ̀rẹ́ yìí jọ wà nínú ẹgbẹ́ òkùnkùn kan ni? Àbí a rí ẹni tó sá pamọ́ sí kọ̀rọ̀ tó ń pa wọ́n, tó wá ń fi ewé àkókò yìí ṣe ìsàmì sórí wọn?
Do you won't believe what I'm saying?
What is it?
Manuscript yìí ni.
Okay.
Wọ́n sọ nípa àwọn ọ̀rẹ́ kan.
Okay.
Actors ni wọ́n way back several years ago. So wọ́n ṣe play kan. And in that play, gbogbo wọn kú nínú ẹ̀. Then several years after tí wọ́n ti parí wọ́n ṣe play or anything, the same way tí wọ́n ṣe ń kú ní story yẹn, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kú ní real life.
Ah, oh, mean
Nǹkan tí story yẹn, kí lórúkọ story tí Bímbọ́ ọkọ̀ Taste of Love, Tọ́kúwò.
This one? Taste of Death.
Taste of Death, thank you, Tọ́kúwò tó ń sọ lórí náà nìyẹn. One of the most shocking part of the story.
What is it?
My God, the first person tó kú, ìjọ wedding ẹ̀ ló kú. The second person pokùnso ni. And the third, ó lóyún, ó fẹ́ bímọ, ó dẹ̀ kú.
Ah! Jẹ́ kí n wò. Let me read. Hey. Ṣé kìí ṣe pé a tún máa rí another person tó tún máa kú?
Ǹ tí ẹ mọ̀, kò tí ẹ yé mi, kò yé mi báyìí. Ìgbà tí mo kọ́kọ́ rá lákọ̀ọ́kọ́ yẹn náà, mo wò wípé what's going on? Mi ò rí bí big deal. Ẹlẹ́ẹ̀kejì mo gbà, ah, kí ló ń ṣẹlẹ̀? Then the third one, wow, pé no, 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 this is more than just a coincidence. Mo wá wò wípé ta ni next person tó fẹ́ kú nínú story? Torí kíní yìí like play like play, ó ń wà connected pẹ̀lú case àwọn tó ń kú tó ń kú tá à ń treat lẹ́jọ́ mẹ́ta yìí. Ó ń jọra wọn.
This is scary. But yeah.
Guys, mo ti parí findings mi lórí gbogbo nǹkan tí mo rí lọ́dọ̀ lady yẹn.
Okay.
You may want to come with me.
To see it, I let's go. I can close this.
Yeah. This flash drive is useless. Chemical composition lórí business tí woman yẹn fẹ́ wá set up sí Nàìjíríà ló wà lórí ẹ̀. This is also useless. Useless. Gbogbo nǹkan tó wà níbí báyìí ló useless. But photography, this might just be useful. Torí gbogbo àwọn tó wà nínú picture yìí ni wọ́n lọ sí University of Ife.
Really?
Ọ̀ràn tí Ayọ̀míkún tó kú.
Níjọ́ wedding ẹ̀?
Yeah, according to the investigation tí mo ti carry out, ó fi yé mi pé University of Ife ló lọ.
Okay.
Aláboyún tó ń rọbí tó kú, Ifẹ̀ lòun náà lọ. Ẹni tó para ẹ̀ ní Abẹ́òkúta, ibẹ̀ ló lọ.
Fúnkẹ́ tí mo ṣe undercover lé lórí lọ sí hotel, Ifẹ̀ lòun náà lọ.
You know what? You know what? Fúnkẹ́ yẹn la máa ní láti wá báyìí. Kó tó di pé ikú máa kan òun náà. You understand? We need to get her. We need to keep her safe. Lekon, I must say a big thank you to you. We need to get Funke into our custody again. Do you understand what I'm saying?
Yeah, sure.
Yeah. Thank you.
You're welcome.
Guys, let's move it.
Okay. Not again.
Ayọ̀míkún kú níjọ́ wedding ẹ̀. Bímbọ́ pokùnso. Now, Ládé ìyẹn kú toyúntoyún. And then Fúnkẹ́ Ogunraipa died on the tree, drowned. Who are they? The remaining two, wọ́n máa argue, wọ́n fi para wọn. We need to find these four to avert the danger. Separate and keep these people in different places. How do we find these four people? How?
Hi guys.
Hi.
Mo ní new information.
Okay. Shoot.
Orúkọ àwọn guys yẹn ni Ayọ̀míkún Adéjàre.
Thank you.
Yeah.
That's this.
And the second one, Bímbọ́ Ṣọ́náìkẹ́. Ládé Olúdáre.
Lade. Lade. Yeah, Lade. This Lade.
Fúnkẹ́ Phillips. Wale Braimo. Shola Johnson. Ayọ̀míkún Bankole. And of course, Segun Collins. Like we all know, Ife ni gbogbo wọn ti school. And this guy, this Segun Collins, ó dá theatre group kan sílẹ̀ nígbà tí wọ́n wà ní school tí ó pe orúkọ ẹ̀ ní Star Thespians.
Star Thespians, Star Thespians. Star Thespians.
Yeah. Òun fúnra rẹ̀ ní leader group náà. Kò sẹ́ni tí kò mọ̀ ní school gbà yẹn pé they were the best group of thespians.
Okay.
You understand? One stage play kan ní time yẹn about a decade ago or thereabout tí wọ́n pe title ẹ̀ ní A Taste of Death.
Taste of Death. Are you taking notes? Taste of Death.
Yeah.
Taste Of Death.
A Taste of Death. Ṣé àwọn mẹ́rin yìí, you guys, this guy. One, two, three, four. Wale Ibrahim, Shola Johnson, Arike Bankole, and Segun Collins. Àwọn nìkan náà ṣì wà live. Now.
Àwọn ni mẹ́rẹ̀ẹ̀rin tó wà níbí.
Yes. Nǹkan tí a máa ṣe ń sìn ni pé ẹ jẹ́ ká wá wọn rí, ká lè protect wọn.
Kàṣìṣe àwọn lè tó argue and stab each other. You need to separate them. On the tree, drowned. Now the question is, how do we find them? Come on.
Yeah, good day. Yeah, we are from the state CID and Mr. Braimo Lambiri.
Okay.
Okay, thank you.
You go see exit me.
Good afternoon.
How are you?
I'm fine.
Ẹ jọ̀ọ́, ẹnìkan là ń béèrè.
Ta lẹ̀ ń béèrè?
Mr. Wale Braimo.
Kò gbé bímọ o.
Madam, sorry, mo fẹ́ kẹ́ mọ̀ wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe rí wa, ẹ̀rí pa agbófinró ni wa. We are from the state CID. Ẹni tá a dẹ̀ ń wá yìí, ó ṣe pàtàkì kárí lénìí. Tẹ́ ẹ̀ bá mọ̀, wọn ò ní pè yín jáde fún wa. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa ibi tí Mr. Wale Braimo wà. It's quite important.
Ah!
Tó lórí burúkú ẹ̀ bá ti dáràn tán, ó máa sá lọ, ó máa kó wàhálà sílẹ̀ fáwọn tó wà nílé. Ẹ́ mi mọ ibi tó lọ o, mi mọ ibi tó lọ. Àwọn ọmọ tó kó sílẹ̀ tó fi sá lọ, àwọn ló wà nínú ilé yẹn. Mi mọ kankan pa, mi mọ ibi tó lórí burúkú ẹ̀ wà o.
Ah, madam, ṣé ọkọ yín ni wọ́n ni?
Nígbà kan nìyẹn o, òun ṣọkọ mi, obìnrin kan ló ń tẹ̀lé káàkiri nísìn. Wọn lọ yọ jọ ń ṣe fíìmù káàkiri.
Madam, sorry, ẹ jọ̀ọ́, kí ni orúkọ lady tẹ́ sọ wípé wọ́n jọ ń ṣe fíìmù yìí?
Mi mọ̀.
Ok, tẹ́ bá rí, ṣé ẹni tẹ́ ẹ dá mọ̀ ni?
Mi mọ̀ wèrè ẹ̀.
Okay, madam, mo mọ̀ pé ń bínú ni, ó dẹ̀ normal fún yín láti bínú torí pé obìnrin ni yín, obìnrin lèmi náà. But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó wà very important ká mọ orúkọ obìnrin yìí torí investigation tá à ń carry out yìí, it is for your own protection and security. So kí lorúkọ obìnrin yìí?
Ok o, ṣé ọ máa lórúkọ ẹ̀? Ṣé ọ máa lórúkọ wèrè ẹ̀? Ṣé ọ máa tó ń ṣe fíìmù?
Could it be Chioma Gary Benson?
Rádaràda tó ń jẹ́ gan lẹ pè yẹn. Gàrí yẹn gan bó ṣe máa ń pè nìyẹn. Gàrí ló ń pè.
Okay. I think there's an aid. Madam, thank you so much for our information ṣe fún wa. Tá bá tún need yín, a máa kàn sí yín.
Ẹ ṣé.
Ṣé gbọ́?
Ẹ ṣé.
Ẹ má worry.
Ẹ ṣé gan.
All right.
Yes.
Yeah.
Bí yẹn náà ṣe lọ sẹ́yìn. This is number 4, sir. Yeah, 3A, 3A, 3B. Left hand side, since tó jẹ́ pé odd number ní ibi tá à ń wá. 6.
This is 6.
Oh, yes. We are from the state CID. And she investigation lórí case kan ni, and Mr. Wale Braimo la fẹ́ rí.
In connection with what exactly?
Ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. His life may be in danger.
Lóòótọ́ ni, for a while now, Wálé ti máa wá sùn sọ́dọ̀ mi. Ó pè mí lánàá pé òun bọ̀, kò dẹ̀ tí ì débí látìgbà yẹn. And I've been trying to call him, number ẹ̀ wá switched off.
Number switched off. Kò ní any other line?
Kò sí nọ́mbà kankan tí máa ń pè sí.
Kò dẹ̀ sí ọ̀rẹ́ or any other person tí máa ń pè tẹ́ bá fẹ́ tẹ́ bá reach ẹ lórí nọ́mbà ẹ̀.
Kò sí. Ẹ jọ̀ọ́, ṣé kò sí problem kankan ni?
No, kò sí.
Come, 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 Bọ̀dá Wálé, Bọ̀dá Wálé. Bọ̀dá Wálé, níbo?
Kí ló jẹ́ sẹ́mu Wálé?
Wálé, níbo? Ah.
Rántí, má ṣe gbàgbé. Ẹni sùn lè gbàgbé. Rántí ẹni tí ó kò. Má ṣe ogun máa mọ̀ ní. Ọ̀tá fà sókè, òyì dóborí. Ah, yeah. Ikú dóró, Rè lọ. Kí ìdè kí ìpààyàn lè kú èèpà lè pa wọ́n. Ayé, ayé, ayé gbẹ̀gẹ́, ayé gbẹ̀gẹ́, ẹ̀dá ojú méjì, takọ tabo lẹ́dá.
Ah, ta ló kọlẹ̀kùn mẹ́rin?
Freeze! Who are you?
Excuse me, what is going on here? This is my house. What do you mean? I pay tax. I'm not a troublemaker. So what is going on?
Please calm down, calm down, calm down. We are here looking for a particular lady, a Shola lady.
Excuse me. That is my wife. She's now Mrs. Shola Johnson.
Okay.
I am her husband.
It's fine. Calm down. There's no cause. You don't need to.
Excuse me, sir. I am Shola Johnson, and this is my husband.
You're Shola Johnson?
Yes, ma.
Congratulations.
She's my wife.
You see, at times in life.
Excuse me, sir.
It's fine. It's fine.
Excuse me, sir.
It's locked now.
Yes, sir.
Safety.
So, Ayọ̀míkún ti kú náà nìyẹn.
Bẹ́ẹ̀ni, Ayọ̀míkún ti kú ní ọjọ́ wedding ẹ̀. Bímbọ́ ti pokùnso. Ládé kú toyúntoyún. Fúnkẹ́ gún ara ẹ̀ lọ́bẹ. Èní eléni ni Abáwálé tó ti kú sórí igi.
Bó ṣe jẹ́ nìyẹn o, bó ṣe jẹ́ gangan nìyẹn. Mo dẹ̀ feel pé nǹkan tó ń ṣẹlẹ̀ ó ní connection pẹ̀lú eré tẹ́ ṣe during your university days about 10 years ago, Taste of Death. Because according to the story, bí everybody ṣe kú nínú story yẹn náà ni wàá ṣe ń bá òkú wọn, and it's worrisome. A lè sọ bóyá curse ni àbí nǹkan mi ló ń pa wọn. So I feel pé it is needful for us to take the rest of you that are alive into a safe place. Need I tell you, àti organize àti arrange it.
Rántí, má ṣe gbàgbé. Ẹni sùn lè gbàgbé. Rántí ẹni tí ó kò. Má ṣe ogun máa mọ̀ ní. Ogun máa mọ̀ ní. Ọ̀tá fà sókè, oyin tó borí.
Sir, ibà ilẹ̀ máa wà temporarily, understand? You're safe there. My men will be around. They'll be around you 24 hours, so there's no cause for alarm. If you need anything, they are here. Yeah? So rest my name. It's fine. Inspector Liko, come, I checked already. Come. This is where we have to split. You know, our job can be somehow sometimes. You understand? I can divide around into two teams. You understand? Àwọn kan máa wà níbí, wọ́n máa guard àwọn ilé, and the other team will be on the street. Wọ́n máa continue investigation yẹn until tá a máa fi rí àwọn méjì tó kù yẹn safe and sound. A máa fi ṣe more of a shifting thing. So tó bá ti rí àwọn tó wà níbí, the team outside will come in and you will go outside. As a matter of fact, I am trusting you to a particular team.
Okay, sir.
And I want you to start right away. You're starting tonight and you're staying with them.
Okay.
I trust your intelligence. I believe in your competence. And I know you won't let the Nigerian police force down.
You understand? If there's anything you need, I'm just a phone call away.
I know.
Mister?
Yes, sir.
Oh.
Don't worry, you're in the safe hand.
Thank you very much.
Everything will be all right, madam. Rest mind, Shebo. My men are around. Be good.
Thank you, sir.
Let's go.
All right.
Officer, ẹ ṣe tún check everywhere sí.
Madam, ẹ fi ọkàn yín balẹ̀. There is no cause for alarm. A pọ̀ gan níta, àwọn ọlọ́pàá tó ń ṣọ́ bíbá yìí pọ̀ gan ju àwa tẹ́ rí lọ.
Thank you very much. Excuse me, ma. Ẹ jọ̀ọ́, for how long ni a máa fi wà níbí báyìí?
For as long as the investigation yìí bá fi wà on. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà báyìí, ọrùn ìjọba lẹ wà o. Yeah. So gbogbo responsibilities yín ọrùn wa ló wà. So ẹ má yẹ káyà yín já at all.
Thank you, ma.
I would like to know nǹkan tẹ́ bá máa jẹ.
Ẹ wò me, I'm fine.
It's okay, mo understand. But mo mọ̀ pé with time, ẹ máa feel comfortable. So, èmi fẹ́ step out nísìn. If there is anything, ẹ kàn dial 0, we'll be with you.
Officer, ẹ má fi wá sílẹ̀. Ẹ má fi wá sílẹ̀ jọ̀ọ́.
Ẹ má worry.
Calm down, calm down. Wọ́n ti ní ká má worry. Calm down.
All right.
Yes, ma.
Hey.
Calm down.
Hey. Àyà mi ń já.
Mama yẹ ká yà jẹ́ kí n tilẹ̀kùn. Mo bọ̀ ọ́ náà.
Ah, wọ́n tilẹ̀kùn, jájọ́ lọ tilẹ̀kùn.
No, what?
Jájọ́ lọ tilẹ̀kùn.
Oh. Ṣé everything wà okay?
Oh, very good.
That's good. Ìyàwó yín kọ́?
Ó láì dẹ̀ sínú lẹ́yìn tiẹ̀.
Ṣé ẹ mind kí n rí wọn?
No, ma. You're welcome.
Madam, I'm really sorry. Mo kàn ní pé kí n wá check up on yín ni. Mo rò pé mi disturb yín at all.
Ah, no problem. I'm fine. In fact, gbogbo kìíní jẹ́ kí n máa feel bí ìyàwó president.
Ṣé ìwọ ò rí president báyìí? Mr. President. You see, mo mọ̀ pé ká tó rí jọ́ mẹ́ta, gbogbo ilé máa kẹsẹ̀ lẹ̀, àbí mà?
Hopefully, àdúrà táwa náà ń gbà nìyẹn. Ẹ bọ̀ ṣé mo rò pé ẹ rí anything strange?
At all.
Okay. Ẹ dẹ̀ gbọ́ anything strange náà láti pàtẹ́ tí wọ́n bẹ̀. Okay, that's good. Let me just look around again.
Okay, ẹ ṣé máa o, Ọlọ́run á bá mi máa dúpẹ́ lọ́wọ́ yín o.
Double check. Amen.
Ga o. Àwa di special people.
In fact, kò yé mi tó gbà ó ní gbogbo kí ni máa kẹsẹ̀ lẹ̀.
Ah, well, sweetheart, àwọn Nigerian police, wọ́n ń ṣiṣẹ́ wọn o.
Sure.
Ah, wọ́n ń try. Àwọn èèyàn á dẹ̀ máa sọ pé wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọn ò múṣẹ́ wọn gírí. Ah, gbogbo iṣẹ́ takuntakun tó wọn lè ń ṣe ń kọ́. Imagine.
Okay. Everything is fine. Ó ṣeé ṣe tí n bá gbọ́ anything strange àbí tí n bá rí anything strange kí n kọlẹ̀kùn yín àbí kí n call yín.
Kò séwu mà. Ẹ ṣe rí gbogbo nǹkan tẹ́ bá ti ń pé kí ká ṣe, àbí?
Ah, wàhálà la máa ṣe.
A máa ṣe mà.
Alright, èmi ti fẹ́ máa lọ báyìí. So kẹ́ ní lovely night rest.
Same here, ma.
Alright.
Ẹ ṣé ma.
Okay.
Yes ma.
Mi mọ̀ jẹ́ kí n tilẹ̀kùn yín.
Please come and lock the door.
All right. Oh, thank God. Sórí wọ́n ń ṣiṣẹ́.
Mon, sir.
Morning. How are you?
Mon.
Oh, morning. How are you?
Very well.
Báwo lẹ everything?
Everything well, okay.
O ti rí wọn láàárọ̀?
Yeah, very well.
Okay. Yes. Oh, hi.
Morning. How are you?
Good morning.
Where's your wife?
Oh, ó ṣàlẹ̀ lọ wẹ̀ nínú bedroom.
Oh, interesting. So, how was your first night at the safe house?
Oh, it was great. Except for the ẹ̀rù tí ó kàn ń bà wá díẹ̀ díẹ̀ ṣá.
But at the end of it all, nǹkan kan ṣáà ṣẹlẹ̀.
Not at all.
That's good. My men really did their work. I told you.
Alpha, ṣé wá eventually rí Àríkẹ́ àti Ṣẹ́gun?
Àárín wọn. Kò sí gbogbo means that I try. But I rí possible link and trail bóyá a lè catch up with them. But we are just hopeful, we're positive that anything will happen because actually.
Ẹ sà, mo sọ fún yín pé ó ń wẹ̀ lẹ́ẹ̀kan pàtẹ́ béèrè ẹ̀.
Oh my God.
Oh my God, okay.
Kí ìdè kí ìpààyàn lè kú èèpà lè pa wọ́n. Ayé, ayé gbẹ̀gẹ́, ayé gbẹ̀gẹ́, ẹ̀dá ojú méjì, takọ tabo lẹ́dá yẹ. Lọ́wọ́ nìkan yé. Ọ̀tá fà sókè yìí dó orí ta nìkan tó sápamọ́ sáfà sí gbàgede.
How did it go?
You know what I feel? Èèyàn kan kọ́ ló ń pa àwọn people yìí.
Really?
Èpè kan ló ń pa wọ́n. They have all been jinxed. Ó rántí play tó ṣe ńgbà tó wà ní school. Taste of Death.
Yes.
Òun ló hunt wọn. Because how can we were here? Kò possible kéèyàn wọlé yẹn kó dẹ̀ perpetrate such evil ká má rí. Àbí proximity wo ló tún wà níbí?
Sápamọ́ sáfà sí gbàgede. Pàṣára ìyẹn ò ṣe pọ́n mẹ́sẹ̀.
Orí mi má jẹ́ n ṣàdá nìkan gbélé o. Ẹ̀dá mi má jẹ́ n ṣàdá nìkan gbélé o. Àdá nìkan jẹ́, àdá nìkan mú. Orí mi má jẹ́ n ṣàdá nìkan gbélé o. Orí mi má jẹ́ n ṣàdá nìkan gbélé o. Ẹlẹ́dàá má jẹ́ n ṣàdá nìkan gbélé o. Àdá nìkan jẹ́, àdá nìkan mú. Àdá nìkan gbénú pálọ̀ bí ẹran oko. Ah! Orí mi má jẹ́ n ṣàdá nìkan gbélé o. Ẹ́, ìwọ Ọlọ́run. Nígbà tí ò sí nǹkan kan, mo ń gbàdúrà. Ìwọ Ọlọ́run, kò jẹ́ n rí ṣe. Ká lówó lọ́wọ́, ká bímọ, ká ra mọ́tò, ká tẹ́gbẹ́, ká rówó ná. Ṣebí gbogbo ẹ̀ lọ́lọ́run tí wá ṣe yìí. Pẹ̀lú ẹ̀ náà, inú mi ò dùn. I am not. Even in all my wealth, my comfort, my largesse, yet I'm lonely. Orí mi má jẹ́ n ṣàdá nìkan gbélé o. Ẹlẹ́dàá má jẹ́ n ṣàdá nìkan gbélé o. Àdá nìkan mú, Àdánìkan jẹ́, àdánìkan gbénú pálọ̀ bí ẹran oko. Orí mi má jẹ́ ṣàdánìkan gbélé o. Àdánìkan jẹ́, àdánìkan mú, àdánìkan gbénú pálọ̀ bí ẹranko. Orí mi má jẹ́ ṣàdánìkan gbélé o. Orí mi má jẹ́ ṣàdánìkan gbélé o. Ẹlẹ́dàá má jẹ́ ṣàdánìkan gbélé o.
Àdánìkan jẹ́, àdánìkan mú, àdánìkan gbénú pálọ̀ bí ẹranko.
Àdánìkan jẹ́,
Orí mi máa jẹ́ ń ṣàdánìkan gbélé o.
Ta ni ẹ́? Báwo lo ṣe wọnú ilé mi?
Ẹ má fẹjọ́ mi sùn yá yín. Ẹ má fẹjọ́ mi sùn yá yín. Ìyá yín kì í gbẹ̀bẹ̀ o. Ìyá yín kì í gbẹ̀bẹ̀. Ẹ má fẹjọ́ mi sùn yá yín. Ṣé o ti wá rántí mi báyìí?
No, mi ò rántí ẹ̀ náà.
Really?
Yes.
Well, ó ṣeéṣe kó má rántí mi mọ́ torí ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mọ́. Ṣùgbọ́n tí ò bá rántí mi, wàá rántí orin tí mo kọ yìí.
Yeah, mo rántí orin tó kọ. Àwọn orin tí máa ń kọ ní theatre group mi nìyẹn.
I used to belong to your theatre troupe.
Mo ò rántí anybody tó dàbí ìwọ báyìí ní theatre group.
Really?
Yes, really.
O ò rántí. Okay, let's start with the questions and answers. Mo gbọ́ pé ìyàwó ẹ̀ Àríkẹ́ ṣaláìsí. Àríkẹ́ tó jẹ́ pé ó gbé sórí títì. Àwọn ayé tiẹ̀ ń sọ pé bóyá o fi òun àtàwọn ọmọ ẹ̀ ṣògùn owó ni. Àríkẹ́ tó jẹ́ pé o gbé sórí títì, gbogbo roles ló máa ń fún. Ó ṣe títí o gba role mi lọ́wọ́ mi, role tó jẹ́ pé mo ṣe rehearsal fún bí ẹni tó fẹ́ kú. Ìgbà tó wá the time till that particular play máa gbé wa travel out of the country. Ìwọ wá sọ pé mi ò fine. Ó sọ fún mi pé eyín tèmi tayọ síta.
Fọlá.
Ẹyẹ méjì kì í jàṣà. Mo ti yàtọ̀ lójú àbí? Ẹni tó bá fojú àná wòkú, ẹ̀bọra bọ̀ láṣọ.
Fọlá kí ni mọ̀? Fọlá dúdú ni nà.
Owó dé, mo pupa ni.
But Fọlá tí mo mọ̀, eyín ẹ̀ tayọ síta báyìí.
Owó dé, eyín mi set padà ni. Ohun tówó bá ṣe tì,
Ilẹ̀ ló ń gbé. Ẹ̀yin. Ṣebí gbogbo yín rò pé mo play ṣe ni. Now èmi ti wá ti originality àti reality bọ̀. So tell me, who is the best actress? Who is the best writer? Who is the best plotter? Ayọ̀míkún tó kú ní ọjọ́ wedding ẹ̀. Èmi ni mo poison ẹ̀ lọ́jọ́ bridal shower ẹ̀. Bímbọ́ tó pokùnso. Èmi ni mo travel lọ sábẹ́òkúta tí mo lọ stage ikú ẹ̀. Ládé tó kú toyúntoyún. Èmi ni mo disguise bí nurse tí mo change oògùn tó ń lò sí potassium cyanide. Èmi yìí kan náà ni mo yọ́ lọ bá Fúnkẹ́ ní hotel room ẹ̀ tí mo gún pa. Ikú Wálé ló easy jù fún mi bí ikú tiẹ̀ náà ṣe máa easy. Torí o ti mu ọtí yó bóun náà ṣe mu ọtí yó. Ṣọlá. Ṣọlá, Ṣọlá, Ṣọlá. Ah! Ikú Ṣọlá dùn torí wọ́n fi ológbò mi ṣọ́ ẹran dídín. Èmi ni mò ń ṣọ́ Ṣọlá. Mo kàn wọ bathroom ẹ lọ. Mo dẹ̀ po kẹ́míkà pọ̀ mọ́ ọṣẹ ìwẹ̀. Àfà ìwẹ̀ làfà ikú ẹ̀. Now, every one of them ló ti fulfill role tí wọ́n ṣe nínú play yẹn. Ayọ̀míkún ti kú lọ́jọ́ wedding ẹ̀, Bímbọ́ ti pokùnso, Ládé ti kú toyúntoyún. Fúnkẹ́ kú ikú ọ̀bẹ, Wálé kú sórí igi, Ṣọlá kú sínú omi. Àmọ́ orúkú tó pa ìyàwó ẹ̀. Bóyá ó rìn lọ bó ṣe sọ ni, àbí ó kú. Àmọ́ it doesn't matter. Now, èmi àti ẹ̀ ló kú báyìí ká fulfill role wa. Do you know the role I want to play? Role tó gbà lọ́wọ́ mi lọ́jọ́ yẹn tó gbé fún ìyàwó ẹ̀ Àríkẹ́.
Ṣé rántí end story yẹn? Ooh, so sweet. Yeah, because èmi àti ẹ̀ àjọ wà lára.
I am taking my role myself and bringing reality to it. So, take it. Okay.
You are crazy. Ah, ó pa àwọn èèyàn tán. Ó wá ń sọ pé kémi àti ẹ̀ ká gúnra wa pa. You are a lunatic.
Yes, I am crazy. Má pè mí ní Fọlá or Beatrice. Call me Oyinade, my stage name, and I will call you Kuye. Okay? Okay? Ìwọ, ó sọ pé mi ò fine, ò parọ́ mi lọ́wọ́ mi.
You're crazy.
Yeah, you're a wicked person.
You're crazy.
I sleepless night.
You're crazy.
I have sleepless night. Rehearsing.
Ọlá.
Ó wá ní. Ṣó mọ̀ pé ìgbà tó sọ̀rọ̀ ẹ níjọ́ yẹn, mo pokùnso, òkú kan já ní ọgbà tó kún wá já. Mo wá ní, I will live to kill all of you. I will kill you. I will kill you. I will kill you. I will kill you. Kill you.
Freeze!
No! This bastard killed me 10 years ago. Mo ti kú 10 years ago. I have to kill him!
Please, let's settle it.
Rántí, má ṣe gbàgbé. Ẹni sùn lè gbàgbé. Rántí ẹni tí ó kò. Má ṣe ogun máa mọ̀ ní.
I have always loved you. Mo nífẹ̀ẹ́.
Ọ̀tá fà sókè, oyin tó borí. Ayé, ayé gbẹ̀gẹ́, ayé gbẹ̀gẹ́, ẹ̀dá ojú méjì, takọ tabo lẹ̀dá yẹ, pàǹṣárá
And I just love you.
Ìyẹn ò ṣe pọn mẹsẹ̀. Ẹ dábọ̀ yé, ẹ dákun yé. Níbo láyé lọ? Rántí, má ṣe gbàgbé. Ẹni sùn lè gbàgbé. Rántí ẹni tí ó kò. Má ṣe ogun máa mọ̀ ní. Ogun máa mọ̀ ní. Ọ̀tá fà sókè, oyin tó borí. Ah, yeah, yeah. Ikú dóró, ikú mẹ́ni rè lọ. Kí ìdè, kí ìpààyàn lè kú èèpà lè pa wọ́n. Ayé, ayé, ayé gbẹ̀gẹ́, ayé gbẹ̀gẹ́, ẹ̀dá ojú méjì, takọ tabo la dáyé, tọ́wọ́ nìkàyé. Ọ̀tá fà sókè yìí dó orí, ta nìka tó sápamọ́ táfà sí gbàgede. Kíde ìpààyè ọ̀rọ̀ yìí rújú, ọ̀rọ̀ yìí rújú, àdìtú ọ̀rọ̀ ayé. Dúwẹ́, dúwẹ́, dúdúwẹ́, yeah, yeah, yeah. Hey, hey, oh,
Mi kìí dé, kìí pa
ọ̀rọ̀ yìí rújú, àdìtú lọ̀rọ̀
àdìtú